Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ọba ayérayé, àjíǹde, olùgbàlà, Ọlọ́run gba ọpẹ́ wa. Àdúpẹ́ níwòyí oṣù ọ̀sẹ̀ tó kọjá làwa ṣèyí, Ọlọ́run gba àyìn wa. Fún àkókò yìí, ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Àwa pàbùsẹ̀ lábẹ́ àpótí tìsẹ́yìn, Olúwa dáríjì. Ẹ̀yin ọ̀run, ẹ fàánú fàwí ẹ̀ṣẹ̀ wa yá. Jésù Kristi kó yalẹ̀ sí mímọ́. Bàbá rí gbogbo agbára tó yàtọ̀ sí ti Ọlọ́run láyìíká àti agbègbè, agbára yẹn kó gbiná sọnù. Ìmọ́lẹ̀ àrójà kó tàn ìmọ́lẹ̀ sínú ìrìn àjò wa. Káláyọ̀ ká wá yìn yín, orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù.
Ìyá wa, ní ara àwọn fọ́nrán tí ẹ ṣe lọ, ẹni tó bá di àwọn àkókò kan pé òjò kan máa rọ̀, àwọn mímí máa mi, òjò máa rọ̀, máa bà kan jẹ́, òjò ń rọ̀ àmọ́ ń bà kan jẹ́, àmọ́ ká tún sì ní pé ó tún ṣẹ́pẹ́rẹ́. Àmọ́ ṣé Olúwa ti ṣẹ́ májẹ̀mú yìí ni àbí ó sì wà bẹ́ẹ̀ náà káwọn èèyàn tún máa múra?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Èmi kì í wo ìràwọ̀, ṣùgbọ́n tọ́lọ́run bá bá mi sọ ni mo máa ń tẹ̀lé. Àwọn ìjì sì máa jà, ara máa sán, ìjì máa jà gan lọ́dún yìí. Ọlọ́run kó jọ kíjì ayé kó má gbé wa lọ. Olúwa wa ní kí gbogbo èèyàn ó gbàdúrà dáadáa, pàápàá jùlọ 2026. Ẹ jẹ́ ká kún fún àdúrà. Mo rí pé ogun ńlá kan fẹ́ wọ orílẹ̀-èdè yìí. Kí Ọlọ́run kó jọ kó bá wa ṣẹ́ ogun yẹn. Mo rí pé láti orílẹ̀-èdè sí orílẹ̀-èdè wọ́n máa dìde ogun. Wọ́n á dìde ogun gan. Eléyìí kò ń ṣọ̀tẹ̀ o. Ṣé mọ̀ pé ọ̀tẹ̀ dàbí nǹkan tí yóò ń pa èrò ẹ̀ lábẹ́lẹ̀. Ṣùgbọ́n ogun, Olúwa ní kàn fi ogun bú lórílẹ̀-èdè, pàápàá jùlọ 2026. Àlàáfíà ni.
Ìyá wa, lórí ogun tẹ́ ẹ sọ yìí, a ò tiẹ̀ mọ̀ bí ẹ̀yin ń ṣàkíyèsí pé ẹ sọ nígbà kan náà rí pé ogun ṣì ń bọ̀, àmọ́ Olúwa fi bú. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tún rí pé bí àwọn ọkọ̀ ojú òfurufú kan ń fò káàkiri nílùú Ìkòròdú lẹ́nu ọjọ́ mẹ́ta àtàwọn agbègbè kan nílùú Èkó náà. Ṣé ká ní ìpalẹ̀mọ́ ogun tẹ́ ẹ sọ yìí ni àbáwọn yẹn kàn ń ṣe tiwọn ni?
Mo máa ń sọ fún àwọn ènìyàn pé àsọtẹ́lẹ̀ ò wá láti wá pa ènìyàn run. Iná ò jáde láti sọ pé kí nǹkan ó bàjẹ́. Ìran jáde láti lè jẹ́ kéèyàn ó gbàdúrà. Téèyàn bá dẹ̀ lè gbàdúrà, ó máa lè rí ogun yẹn ṣẹ́ láṣẹ wọlé. Ẹ jẹ́ ká máa múra o. Kò dẹ̀ sí ìmúra kankan tá a fẹ́ mú ju ìmúra àdúrà lọ. Ṣé mo pẹ́ tó bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó ti ní ohun gbogbo. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ogun tó yẹ kó ti wọlé, tó jẹ́ pé nípa pípa gbígbàdúrà àti pípa gbígbàdúrà fún orílẹ̀-èdè, òun ló pọ̀ ló sí ọ̀pọ̀lọpọ̀ ogun mọ́. Ṣùgbọ́n ohun Olúwa lè yí 2026. Olúwa sọ fún mi pé tá a bá lè múra láti lè gbàdúrà, torí pé mo gbàgbọ́ pé àdúrà náà ló máa ṣẹ́gun ẹ̀. Tá a bá lè múra láti gbàdúrà, ogun yìí dẹ̀ máa di ṣíṣẹ́ láṣẹ wọlé.
Ìyá wa, àwọn aráalé tiẹ̀ ní ká bí yín pé kẹ́ tiẹ̀ bá wa sọ̀rọ̀ nípa ohun tá à ń pè ní masturbation, bí kíyàn máa fi ojú ara ọmọkùnrin máa fojú ara ẹ̀ ṣeré, kóbìnrin máa fojú ara ẹ̀ ṣeré, kó wá máa dà sára. Ṣé òun jẹ́ ohun tó dáa ni? Ṣé kò ń ṣe ohun tó dáa ni? Kí ni àwọn kí tún ni solution fún irú àwọn kan báyìí?
Àdúrà wa gbà lórúkọ Jésù, ogun ayé ò ní jà wá. Ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ṣẹ́rí ìyẹn kì í ṣeré o. Gbogbo wa la mọ̀ pé kì í ṣeré. Ẹlòmíràn tó bá máa túmọ̀ ẹ̀ á ní ọkọ ọ̀run ni, ó ń ṣọkọ ọ̀run kankan. Wọ́n máa fi ń ba ayé ìrìn àjò ènìyàn jẹ́ ni. Iṣẹ́ àwọn alágbára ibi òkùnkùn ayé ni. Kì í ṣọkọ ọ̀run o. Wọ́n máa fi ń dá ọmọ ológo dúró ní kòríta àṣeyọrí tó yẹ kó ti rí ògo lò láyé. Níbẹ̀ náà máa ti fi ń dá dúró. Ṣẹ́rí gbogbo bó ṣe ń dà yẹn, ó ń sọ̀mìtì ògo ẹ̀ nínú ìjọba òkùnkùn ni. Ó ń sọ̀mìtì ògo ẹ̀ nínú ìjọba òkùnkùn. Sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dẹnirú ogun yìí ń jà. Wọ́n ti gbàwẹ̀, wọ́n ti gbàdúrà.
Ṣùgbọ́n ẹ má jẹ́ n sọ fún yín pé àwẹ̀, agbára àwẹ̀ ò ka, agbára àdúrà ka, agbára àwẹ̀ ka. Níwọ̀n ìgbà tó bá ti ń fira ẹ sínú àwẹ̀, sínú àdúrà, ogun kì í ṣẹ́ bọ̀rọ̀. Mo sọ fún àwọn èèyàn ẹ, I go to one prophetess today, àbí mo lọ sọ́dọ̀ pastor kan lọ́la, ò wá expect pé bóyá débẹ̀ yẹn kógun yẹn dẹ̀ ṣẹ́. Irọ́ ni. Tógun bá máa ń ṣẹ́ bọ̀rọ̀ ni. Ẹ lọ wo gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n bá pèsè àárọ̀, wọn máa wà ń bẹ̀, wọ́n bá pè fellowship, wọn máa wà ń bẹ̀. Irú wọn ò yẹ kó jagun mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Irú wọn ò yẹ kó ṣe kí ni, kò yẹ kó jagun mọ́. Ẹ gbọ́ sà, àdúrà, àwẹ̀ pẹ̀lú ìgbésẹ̀, ó máa ń jẹ́ kó gun ayé yẹn ṣetán. They always tell people that ṣé rí ogun tá a rí yẹn, wo ó máa lọ́ hàǹgì ni. Tó bá ti sinmi àdúrà, á tún padà. Tó bá tún ti tẹra má dùà, ogun á tún sá lọ.
Sá.
Ìdí nìyẹn ni mo fi sọ fún àwọn èèyàn pé njọ́ tí mo ti mú àdúrà ní kókó láyé ti tèmi, òun ní pé mo jókòó, mo kàn rò pé, ah, téèyàn bá lọ sọ́dọ̀ aláàfáà, kò sí tó bá gbé nǹkan fún wọn ní kò gbàdúrà sí i.
Dàníyàn sí i.
Wọ́n ní ò dàníyàn.
Pé gbólóhùn ẹ̀ sí i.
Ẹ̀hẹ́n. Tó bá wá sọ fún pé tí wòlíì bá wá fún ẹ níṣẹ́ àbí pásítọ̀ ẹ fún ẹ lóròró, ẹ lọ wo, ẹ lọ ṣàkíyèsí dáadáa, ó máa fi ẹnu ẹ béèrè.
Mo tó fẹ́.
So àdúrà yẹn gangan ló ò gbúdọ̀ ní ìrẹ̀wẹ̀sì. Bíbélì jẹ́ kó yé wa dájú pé nínú ayé a máa rí ìdánwò. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, nítorí pé òun ti ṣẹ́gun ayé. Àwọn wo ló ń bá sọ̀rọ̀? Àwọn tó nígbàgbọ́ nínú Kristi, àwọn tó mọ̀ pé òun Ọlọ́run wà láàyè síbẹ̀ tí kò yípo padà, tí wọn ò mú Ọlọ́run mìíràn, àwọn tó dúró ṣinṣin, àwọn tí wọ́n ti ń sìn lótìtọ́ àti lódodo. Yes, àìmọye ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lónìí, a sìn Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ wa mọ́, à ń sin Ọlọ́run pẹ̀lú èké, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà ìlara, ìṣọ̀tẹ̀. Ẹ wo, kò sẹ́ni mímọ́ láyé. Ẹ wọnú afárá mi tí mo ṣe lọ sẹ́yìn, mo ní wòlíì lọ́ta wòlíì, àáfàá lọ́tà àáfàá. Àwọn tẹ́ ẹjọ́ ń jókòó sórí pẹpẹ yẹn, àwọn góńgó lọ́tà ara rẹ̀. When we are talking about devil, kò sẹ́ni tó lè sọ pé ibi báyìí ni devil ń gbé. Ìkóríta bí báyìí ló wà. Àwọn tó súnmọ́ ẹ náà lọ́tà ẹ̀. I didn't talk that Pastor Olúalọ́, mi ò sọ pé bóyá pé kí ni, ṣùgbọ́n ẹ wo challenges tí ìránṣẹ́ yẹn ń fèsì lénìí. Ẹ béèrè lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n dá ogun yẹn sílẹ̀ ní ayé ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ló máa pọ̀ jù. They will gather themselves. Nàìjíríà, mo ti sọ fún wọn pé nǹkan ta ní ò lè kò jọ wá lójú, Ọlọ́run kò dẹ̀ lè jọ wá lójú. Tí Ọlọ́run bá ṣiṣẹ́ ìyanu kan lẹ́nìí fún mi bí tí mo wà yìí, ah, wàá máa gbọ́ àwọn, ah, ó tún ti lọ. Wọn ò ní mọ̀ pọ́lọ́run. Ẹlòmíì, àìmọye ikọ̀ àti ìríjú Ọlọ́run gan kò mọ̀ pé Ọlọ́run ló dé sí ayé ẹnìkejì ẹ̀. Definitely kò lè gbàgbọ́ pọ́lọ́run dé sínú ayé òun gan. Ẹ lọ wo àwọn tó pinlẹ̀ ọ̀rọ̀ yẹn, àwọn tó pinlẹ̀ ogun fún Pásítọ̀ Olúọlá. Tí ọ̀rọ̀ yẹn bá ẹ lọ wò ó kó tó pósù 6 sí ẹ rídìí ọ̀rọ̀ yẹn, oṣù 6 lọ́hùn lọ́hùn. Ẹ lọ wò ó àwọn tó wá ń gbàdúrà. Ó ní ẹni tó ń gbé mi dé tí mo fà ìmọ̀ kọ́ mi tú, ẹni tó ń gbé mi dé tẹ́mi fà ìmọ̀ kọ́ mi tú, ẹ̀mí mi márùn-ún bá mi dè wọ́n ládè pa. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ló tú èèyàn sílẹ̀, ẹni tó ń tú sílẹ̀ náà ló ń padà dè, nítorí pé arọ́ wọn jáde látinú ìjọba kan ni. Mo máa ń sọ fún àwọn ènìyàn, sórí ogun òkùnkùn yẹn, ìwọ tó gbé ìmọ́lẹ̀ dání, ó ti mọ̀ pé wàá fèsì challenges òkùnkùn. Ẹ jọ, ogun kan wà tí onígbàgbọ́ kì í fúnra sí, òun ni ogun ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀. Ṣé rí òkùnkùn tẹ́rí yẹn gan, ẹ̀rù máa bà á láti wá fèsì ìmọ́lẹ̀, ṣùgbọ́n bó ló máa gbà wọlé? Agbára ìmọ́lẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀ gangan, àwọn tó jọ ń gbìmọ̀ pọ̀, tó jọ ń sin Ọlọ́run yẹn, àwọn gangan ló máa gbà wọlé.
Ẹni tó fẹ́ràn jù.
Níbo ni a wá sọ ìgbàgbọ́ dà? Kí lohun tí a wá sọ ìgbàgbọ́ dà nítorí ìlara?
Ìwọ náà gbé yẹ̀wò nínú ọkàn ẹ, yálà wòlíì ni ẹ, pásítọ̀ ni ẹ, àlùfáà ni ẹ, babaláwo ni ẹ, anything kan tí ẹ gbé yẹ̀wò lọ́kàn ẹ, ipe tẹ́ ẹ bá pé méjì nínú ìlú kan, ẹnìkejì á dè máa bẹ ẹnìkejì jẹ́ nítorí pé kán lè fẹ́ràn òun. Àwa máa retí àṣìṣe. Ó ní ẹ má fọwọ́ kan ẹni àmì òróró mi, ẹ má ṣe wòlíì mi níbi. Tó bá jẹ́ pé láyé ìgbà àwọn bàbá wa St. Moses Orímọládé ọmọ tí wọ́n là ṣe, láyé àwọn bàbá wa Bíléwọ̀ Ọ̀ṣọ́fà, láyé àwọn bàbá wa tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ìgbà náà gba ìgbàgbọ́ Ọlọ́run Babalọ́lá, ẹ mọyì àwọn iṣẹ́ ìránṣẹ́ tí àwọn yẹn ti ṣe, ẹ mọyì bátù àwọn àjẹ́ tí wọ́n ti face, ẹ mọyì àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ti face. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ẹ jẹ́ ká gbàgbé pé lóòótọ́ wọ́n gbé Bíbélì wá, gbé ọ̀rọ̀ Ọlọ́run wá, ṣùgbọ́n láàárín ilẹ̀ yìí náà lọ́lọ́run ti lu àwọn ènìyàn láti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdè sílẹ̀. Tó bá yẹ pé gbà yẹn náà wọn ò gbà wọ́n gbọ́, ó ṣeé ṣe kí ìrere má wà dòní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò gbára wọn fúnra wọn gbọ́. Ẹlòmíín sí lọ́run nítorí tó fẹ́ jẹ. A lot of people tó dẹ̀ wá sí church lónìí, kò sẹ́ni tó wù láti wá sí church, ogun ló lé ẹlòmíì débẹ̀. Ìdí nìyẹn la fi ń gbàdúrà ló dàbí pé àdúrà wo ò ṣètẹ́wọ́gbà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ jìbìtì tó wà ní ọ̀pọ̀ èmi àti ìwọ. Ẹlòmíì ò sí lọ́hùn torí pé ọjọ́ tóun bá kú kóun lè rí bí wọ Kénáánì, ó ń sí lọ́hùn torí pé ogun lé òun dé.
Pé ó níṣòro.
Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lónìí, nígbà tí ìṣòro bá tán, wọ́n padà, wọn ò ní wá church mọ́. Ìwé orin tí ànẹ́sì yẹn sọ pé wọ́n wọ́n wá bá ti yọ lónìí. Mo máa ń wò pé ṣé à ń yọ̀ lónìí nínú ìgbàgbọ́ ṣá? À ń jagun ni. Àwọn baba ńlá wa ti jagun ìpè, wọ́n ti fi ọ̀págun lélẹ̀. Àwọn ọmọ gan ń jagun lọ́wọ́ báyìí. Wọ́n ń wò wá, wọ́n ń wo èmi àti ẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó gbé nǹkan dání, gẹ́gẹ́ bí ẹni tí a pè, tí a yàn. Wọ́n ń wò wá bí a ti ń jagun. Ó wá kù sọ́wọ́ èmi àti ẹ tó ti jẹ́ ikọ̀ àti ìríjú bó ṣe máa já àjàyè. Mo sọ fún ẹ pé ayé kì í ríyàn nígbà tí ìyà bá ń jẹyàn. Ẹ gbọ́ òwe ni àwọn bọ́ìsì yẹn máa ń lá ní ayé kì í bá ládánwò ṣe. Mo wá jókòó, mo ẹ̀zámìnì ọ̀rọ̀ yẹn jọ ti máa kọ́kọ́ gbọ́. Mo ní lóòótọ́ mà ní. Àwọn èèyàn ò tí ì rí mi lónìí o. Ẹ jẹ́ kí àánú kọ́kọ́ dé lónìí. Kéèyàn kọ́kọ́ sọ pé kò ní bóyá mo gbàdúrà fún yàn, bóyá Ọlọ́run tó ẹni éka kan rè kí wọ́n sọ lórí. Ẹ mọ́ ni.
That is a tẹ́ǹdì.
That is life. Ìwọ tó o bá gbé ìpè dání, má wẹ̀yìn. Tó bá ti wẹ̀yìn, o ti ṣubú nínú ìpè. One thing tí mo kàn like, ẹ wò, tí wòlíì, èèyàn tó ń bú wòlíì, ó mọ̀ pé òun ò lágbára tó. Ẹni tó lọ bú pásítọ̀, ó mọ̀ pàdúrà, òun náà mọ̀ pàdúrà ló fẹ́ fi bá tòun jẹ́, ṣùgbọ́n ó máa wá nǹkan kan láti jẹ́ stain fún káwọn èèyàn má bàa gbàgbọ́ ipe ikọ̀ àti ìríjú Ọlọ́run ni. Ó ní àwọn wò là ń gbá jìjàkadì, ìwé Kọ́ríńtì àsọ, ó ní àwọn alágbára ibi òkùnkùn ayé, àwọn ẹ̀mí tí a ò rí, èyí tó wá rí ńkọ́, ẹ̀mí tẹjọ́ sùn tẹjọ́ ń jiyàn ńkọ́. Ẹlòmíì àti torí pé òun fẹ́ fọ́ ìránṣẹ́ Ọlọ́run kò gbà fóun, á dẹ̀ rẹ́dí láti tá méjì láìfẹ́. Àwa tí Ọlọ́run pè, àwa tá a gbé nǹkan dání, àwa la máa kíyèsára o. Ẹ gbọ́, iṣẹ́ ìyìn rere dàbí ẹyin tó bá ti fọ́ kì í ṣe kójọ mọ́. Bí ẹ wo, ẹ lọ wò ó, bóyá torí pé mi máa ń lọ sórí òkè dáadáa, mo máa lọ ń gbàgbé ara mi sórí òkè, mo máa ń fọmọ, máa lọ gbàgbé. Ìdí ni pé ṣé rí àdúrà tẹ́rí yẹn ò easy o. Tádùá bá wá gbà tán, tó bá fọwọ́ ara ẹ̀ bá nǹkan tó fàdúrà kójọ jẹ́, ó kù sí ẹ lọ́wọ́. Ẹ wo Bí máa yẹn pásítọ̀ Olúwaléwu bí wọ́n yẹn fèsì challenges tó síbẹ̀, wọn ò bójú ẹ̀yìn. Bí ìránṣẹ́ Ọlọ́run tó bá bú ìránṣẹ́ Ọlọ́run lẹ́nìí, tó bá wò pé à kí ni mo lè ṣe, tó gbà fọlọ́run, wọ́n tún bu, wọ́n tá méje, wọ́n sọ̀rọ̀ sí la, tó bá wò pé wo ó dàbí pé ọ̀rọ̀ yìí tó bá dé station máa die down, àwọn kan á tún gbógun dìde, á ní kò ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ẹjọ́ ẹ̀jẹ̀ kan náà ló jọ ń rotate lára gbogbo wa, ṣùgbọ́n ta nílò ní wisdom, a nílò ọgbọ́n Ọlọ́run. Ọgbọ́n la fi kó ìpè jọ o, ọgbọ́n Ọlọ́run la fi rìnrìn àjò ìpè. A dẹ̀ sọ̀rọ̀ nípa ọgbọ́n ayé. Ẹ gbọ́ mi, àsọtẹ́lẹ̀ àti máa wá, kò tí kò àti ríjọ́ náà, kò sí ẹni náà tó bá fẹ́ ṣubú láyé, àsọtẹ́lẹ̀ tí màmá wá. Kí là ń pè ní àsọtẹ́lẹ̀? Òun ní ìran ọjọ́ iwájú. Bíbélì tó ní pé ẹ máa gbàdúrà, ẹ dẹ̀ máa ṣọ́nà, ṣé kò mọ̀ tó ń sọ ni? Nǹkan tó dẹ̀ fa ni pé ìránṣẹ́ Ọlọ́run ti pọ̀ jù. Nǹkan tí jù bá dẹ̀ ti wọ̀ kò kí níyì. Kí lèmi àti ẹ̀yin gbé dání? Ó ní ẹni tó bá mi kójọ ni mo mọ̀, ó lèmi ò mọ ẹni tó bá mi túká. Ìwọ tó ti túlé Ọlọ́run ká, tó ti fọ́ ilé Ọlọ́run, ogun wa dé sí wa, expect pé kọ́lọ́ kí ìránṣẹ́ Ọlọ́run kó gbàdúrà kógun yẹn dẹ̀ ṣe. Wọ́n kọ́kọ́ fúnra rẹ̀ wọ́n lọ fẹ́nu ẹ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Àdúrà máa dágún sáà o, àdúrà ó máa dágún. Nígbà tó o bá roko àdúrà, òun ló máa ń jẹ́ kọ́nà là. Ẹ gbọ́ mi sà, tó bá ní àdúrà lélẹ́yìn sí ẹwọ́ mi bó ṣe dágún. Dádì sà, tí ẹ bá lànà fún kò ní lọ. Sórí ọ̀nà lílà fún àdúrà tó ń gbà àti fún ìṣòro tó ń ṣe àti fún àwẹ̀ tó ń gbà, fi tọ́rí àánú kù. Ṣàánú àwọn ènìyàn, bọ́ ẹnu. Daṣọ bó ẹni tó ń rìn wòhò. Daṣọ dáàbò ẹni tó ń rìn wòhò. Má ta aláìní dànù. Ràn àwọn ènìyàn lọ́wọ́. Ẹ gbọ́ mi sà, èmi máa ń bẹ Ọlọ́run fún kankan pé ojúmọ́ kò gbúdọ̀ mú láyé kí n má ṣọmọ aráyé lóore. Òun ní ọ̀nà àbáyọ fún àdúrà tó ń gbà àti àwẹ̀ àti ìgbésẹ̀. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ikọ̀ àti ìríjú. Mo jọ bẹ̀ wá o. Ẹ jẹ́ arántí ń tá a gbé dání. A sin Ọlọ́run nítorí èrè tá a fẹ́ jẹ lónìí. À ń sin Ọlọ́run torí pé ká lè ríbi dé sí. Ẹ̀rù àti ẹ̀ máa bà mí. Ìdí kí ló fi ń bà mí lẹ́rù ni pé màá kàn wò, màá wo ẹni tó wà láwọn ní lágbájá kú, wọ́n ní tàmẹ̀dú kú, níbo náà ń lọ?
Wàláì.
Ìtẹ́ kan wà, à ń pè ní ìtẹ́ ìdájọ́. Níjọ́ tó ò ní lè make any correction again. Níjọ́ tí mi ò ní lè make any correction again. Sórí ẹ̀mí torí yẹn, bọ́dì ilẹ̀ ló máa jẹ́, sórí ẹ̀mí yẹn máa padà sọ́dọ̀ ẹni tó ràn wá. Ẹ̀mí yẹn ló máa dúró lọ́jọ́ ìtẹ́ ìdájú. Ó máa máa lanu, á máa pàdé, á máa là, á máa pàdé, òun ló máa máa sọ ṣé tá à ń ṣe. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó wọ ọmọ ọdún ẹ̀ṣùṣù tó ní lágbájá wà lọ bá mi ra bí àwa ń bẹ̀ yẹn. Ẹ dọ̀rẹ́ lónìí ni o, níjọ́ tẹ́ ẹ bá túká, ó máa sọ gbogbo ohun tó ń ṣe. Ẹni tó fẹ́ sin lọ́run kì í bojú wẹ̀yìn. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ challenges tí Jésù fèsì. Kì í ṣe pé Jésù ò láṣẹ láti sọ pé kí gbogbo wọn parí àwọn tó fẹ́ kàn má gbélébù. Àṣẹ wà, agbára dẹ̀ wà. Nígbà tó kọ́kọ́ sọ ní bàbá jẹ́ kí aago ìrìn kan yẹn wá, Olúwa jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó ṣe, nítorí pé májẹ̀mú wà láàrin òun àti Ọlọ́run. Mo bẹ̀ wá, ẹ má jẹ́ ká ṣi agbára lò, ẹ má jẹ́ ká ṣi orí ọ̀fẹ́ lò, ẹ má jẹ́ ká ṣi àánú lò, ẹ má jẹ́ ká ṣi ìpè lò, ẹ má jẹ́ ká ṣi àṣẹ lò. Ẹ jẹ́ àṣẹ níwọ̀ntún ìwòsì. Tá bá wò pé bí ayé ṣe fẹ́ fèsì wa làwa náà ṣe fẹ́ fèsì wọn, A máa padà jẹ̀bi o. Ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe. Bíbélì ní ìbùkún ní fọ́mọdọ̀ náà tó fọgbọ́n ṣiṣẹ́ kọ àti ìríjú ẹ̀. Ẹ jẹ́ ká béèrè fún ọgbọ́n Ọlọ́run. Ẹ má jẹ́ ká béèrè fún ọgbọ́n ara wa nìkan. Tá a bá lo ọgbọ́n ara, a máa ṣubú o. Ṣùgbọ́n tá a bá lo ọgbọ́n Ọlọ́run, a máa tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Pásítọ̀ Olúalọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ló ti rẹ̀wẹ̀sì. Àti dé ìkóríta ìjà ojúkorojú, kì í ṣe ìjà ẹ̀mí mọ́ o. Bá ti ń ja ti ẹ̀mí, à ń ja ìjà ojúkorojú. A ti wọ̀yá ìjà ìgbàgbọ́. Kìkìdá pé ká fọgbọ́n ṣe. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ẹ rí pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan náà fèsì báyìí. Kìrìsìtẹ́nì fèsì Mùsùlùmí, Mùsùlùmí fèsì Kìrìsìtẹ́nì, àwọn ẹ̀sìn àbáláyé, gbogbo wọn ó wá di ìjà ẹ̀sìn. Wọ́n ti fẹ́ rán èdì wọlé o. Àwa tá ń gbàdúrà fórílẹ̀-èdè kógun má wọlé. Mùsùlùmí ń gba títí ẹ̀, Kìrìsìtẹ́nì ń gba títí ẹ̀. Àwọn ìlànà ẹ̀sìn àbáláyé, àwọn náà wọ́n ṣe kinní kan kí ìlú lè tòrò. Aṣáwo Yorùbá fíìmù kí ara lè tù. Ẹjọ́ àdúrà ní gbogbo wa ń gbà o. Tá a bá kíyèsí ara, ogun ti fẹ́ wọlé o. Torí pé wọn ò rí bí wọlé láti gbé ogun wọlé, wọ́n fẹ́ da gbogbo wa lédè rú. Wọ́n fẹ́ dà wá lédè rú, wọ́n fẹ́ da Yorùbá lédè rú, wọ́n fẹ́ da Yíbò lédè rú, ká má gbọ́ nǹkan kan mọ́. Ẹ rí pé tá a bá padà sí bí Ọlọ́run ṣe dá gbogbo wa, ogun máa wọlé o. Ogun máa wọlé, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ọ̀nà tó gun òfin lè gbà wọlé, ó wà nínú Kìrìsìtẹ́nì, ó wà nínú Mùsùlùmí, ó wà nínú ẹ̀sìn tí a ń pè ní ẹ̀sìn kẹta, bóyá ẹ̀sìn àbáláyé, whatever. Nítorí pé tá a bá ti ní àsọyépọ̀, ẹ lọ wọnú ilé ènìyàn kan fi ṣe family house, tí àsọyépọ̀ bá wà níbẹ̀, ilé yẹn á máa gbèrú. Tí Sátánì bá fẹ́ wọnú ilé yẹn, á kọ́kọ́ jẹ́ kí ọkọ má gbọ́ taya, aya má gbọ́ tọkọ, ọmọ ò ní gbọ́ ti bàbá, bàbá ò ní gbọ́ tọmọ. Sátánì ò ní wọnú ilé wa o. Iṣẹ́ ìgbàgbọ́ kì í ṣe ohun tó easy. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó ń gba bíríbírí, báwo lára wọn ṣe máa ń rí. Ká wá gba gbogbo àwẹ̀ yẹn, ká wá fara dá gbogbo ẹ̀, ká wá fẹ́ sọ gbogbo ẹ̀ nù lọ́jọ́ kan ṣoṣo. Ẹ jẹ́ kémi àti yín lọ sọ àsọyé pé ẹ jẹ́ ká jọ lọ jókòó, ká jọ lọ lórí àlàáfíà yẹn.
Ìyá wa, nípa àwọn product yín, iléyá ti súnmọ́, ó kọjọ́ mélòó kan. Ǹjẹ́ fún àǹfààní àwọn tó bá tiẹ̀ fẹ́ ra ẹran ọdún, wọ́n fẹ́ bọ́ bùkátà ọdún àmọ́ kò ságbára, ǹjẹ́ ó ní product tí wọ́n lè order táṣìírí dẹ̀ ṣì máa bò kọ́dún tó dé?
Àdúrà wa máa gbà. Yàtọ̀ sí ọdún, product wa, àṣírí máa bò lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun fún ọdún, fún ìgbé ayé ènìyàn gangan fúnra ẹ̀. Mo sọ fún wa, má sinmi. Ẹni tó bá ti ń sunrun àsùnjù kò lè achieve. He can't achieve nothing. Tẹ́niyàn ò bá dé achieve, ó máa affect àwọn ọmọ. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ billionaire lẹ́nìí, wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ wọn jẹ ni. Product wà, oyin wà, ọṣẹ wà. Èmi wá, oyin wà, ọṣẹ wà, àwọn nǹkan oríṣiríṣi, tùràrí wà. Bóyá ẹ̀mí òkùnkùn òun lálàákàlà, both Nigeria and all over the world. Òun lálàákàlà oríire, ó wá lọ síbi iṣẹ́, ó wá ń kórìíra ẹ̀. Lady kan tí ẹ pè mí, "Ah, daddy, ayé wà." Wọn ò ní fayé hàn wá.
Àmín Jésù.
Ìwọ tó o bá ti gbàgbọ́ páyé wà, o ò lè gbàgbọ́ pọ́lọ́run wà. Ẹni tí àdúrà bá ti sú, tí ó gbàgbọ́ pàdúrà wà, kò lè gbàgbọ́ pépè wà. Tó bá tún wá gbàgbọ́ pàdúrà máa ń gbà, rántí pépè náà máa ń ṣe. Ìránṣẹ́ yẹn pè mí, ojú tó lé náà ló ti rí nọ́mbà mi. Ó ní òun kò lè bọ́ta mọ́ nílùú tó wà. Òun rùn, òun rùn, òun rùn physical ni o. Ẹlòmíì rùn by spiritually.
Tí kò dẹ̀ lè mọ̀.
Daddy, Ẹlòmíín rùn by spiritually, tó bá débi bá wọn kórìíra ẹ̀, tó bá débi wọn kórìíra ẹ̀, tó bá débi wọn máa le, tó bá dé kó ríṣẹ́ kò ní ríṣẹ́ gbà. Ẹlòmíín rùn by spiritually, kí wàá ló lè fi mú ìrùn òórùn yẹn kúrò? Wá wẹ àwẹ̀nù. Kí là ń pè ní àwẹ̀nù? Ẹlòmíín àní à wọ́n tún ti bẹ̀rẹ̀ àwọn wòlíì. Ṣé Jésù wòyàn sàn nínú odò ni? Odò Mara ṣé kòkòrò ni? Nígbà tí wọ́n mú iyọ̀ lọ sínú odò Mara, tí wòlíì pàṣẹ, ó ní ẹ mú iyọ̀ wá, ó bù sínú odò náà, odò tó mú kíkorò jáde padà mú adùn. Tó bá jẹ́ páyé ìsìn ni wọ́n lélẹ́tò ni, olóògùn ni, ètò ló ń ṣe. Bíbélì wípé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Wọ́n kórìíra ẹ níbi iṣẹ́, ó wà nílùú òkèrè, ó rèrè jẹ. Ṣé ilẹ̀ yìí tó jẹ́ pé if you no work you cannot eat? Ó yàtọ̀ sígbà táwọn akékèké tó wá ní lọ sínú oko lọ mú kíní kan lórí oko gan tó bá gbé ń sìn, ẹ mọye nǹkan, ẹ mọye tó ń ta nǹkan ìgbìn. Tọ́jú ara ẹ̀, tọ́jú ara ẹ̀, tọ́jú ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn bímọ, ó tó ọmọ ẹ̀ dàgbà, ó wò láwòye ìgbà tó yẹ kó jèrè, wọ́n kẹ̀yìn ẹ̀ síra wọn. No, jókòó síbẹ̀. Alàgbà mi kan ó ní tí mọ́tò bá bàjẹ́, mẹkáníìkì la máa pè. Church, wòlíì kì í ṣe ibi tó ti ń flex. Club wà ń bẹ, ibẹ̀ náà ti ń flex. Àwọn aláìsàn, àwọn tí wọn ò pè é, yes, àwọn tí wọ́n fẹ́ dìde, àwọn tó ń retí ìgbàlà àti ìwòsàn, nítorí ìdí wọn ni Jésù ṣe wá sáyé. Kì í ṣe fún àwọn tó ti ń gbádùn tó ń ná club. Àlàáfíà ni owó ni o, ó ti yé wa. So ní product mi yẹn, mo mọ̀ pé jọ̀kanjọ̀kan ẹ máa wá ṣe interview níbẹ̀. Ìlérí Ọlọ́run máa ṣẹ. Ibikíbi tó bá ti fẹ́ order, mo dẹ̀ bẹ̀wẹ̀ ìjọ, tá a bá ti order product, èmi kọ́ ni mo máa gbé, èmi kọ́ ni ship tó máa gbé o, èmi kọ́ ni DHL tó máa gbé o. Delay lè wà ń gbà mí, holiday lè wọ́n lè máa gbéṣẹ́ lọ́kọ́ tí lọ post ẹ̀kọ́ holiday wà. So kẹ́yìn máa wò pé àwọn ọ̀sẹ̀, no, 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 no. Tó bá ọ̀dọ̀ ọ̀dẹ̀ ní product, ọ̀tọ̀ ní DHL tó máa gbé. Àdúrà wa gbà.
Ẹ ìyá wa, fún àǹfààní tó bá tẹ̀ fẹ́ order product àbọ̀ fẹ́ pè yín fún kankan àbí kan kejì, báwo gan la ṣe lè kàn sí?
Ẹ phone number mi ní 08026040244. Òun náà ní WhatsApp number mi, 08026040244. Second line mi ní 09061346865, 09061346865. Lórúkọ Jésù, ìlérí Ọlọ́run máa ṣẹ, àdúrà wa máa gbà. Ẹ̀rí bí tá a wà yìí, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí, ojú òní tiwa. Ìrànlọ́wọ́ Ọlọ́run á dìde fún mo mọ̀ pé ní ọdún yìí náà ni Ọlọ́run máa parí bíbà, torí pé mo gbàgbọ́ wípé kò sí tí ò lè ṣe. Ẹ lórúkọ Jésù, àdúrà mi àti ẹ kò ní dàbí adágún odò tí kò rí ọ̀nà àbáyọ. Ìlérí Ọlọ́run máa ṣẹ. It shall be well with you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.